It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Àwọn ọ̀run ń sọ ọ̀rọ̀ ògo Ọlọ́run, àti òfurufú ń fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn. Ọjọ́ dé, ọjọ́ ń fọhùn.
Asúrò tètè ní wojú ọjọ́, arìngbẹ̀rẹ̀ ní wojú àwọn èrò. Tókìtì ọ̀gán bá jìn, orí ara ẹ̀ ní jìn lé. Ìmọ̀sí tó bojú mi jẹ́, mo fẹ́ kójú rẹ̀ ó bàjẹ́.
Kéèyàn mọ́ bímọ kó rí mẹ́ńlá kan ó pé dúró mọ̀ sí Olúwa mi.
Àríro eléyìí rí, àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni, kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run.
Aládùúgbò, ẹgbẹ́ mi ò. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ó ṣe ń stress wa báyìí.
Wo díà.
Abẹ́rẹ́! Abẹ́rẹ́! Yé! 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 Ìmọ̀tún ìmọ̀jọ́ ìfẹ́ ní kì í lọ́jọ́ alẹ́. Tábà rí èèyàn kan kọ̀rọ̀ bìkan tó lèmi àti mọ̀ sí ọ̀rẹ́ rẹ̀ ò ní fẹ́ra, ayé ẹni wò ní dáa.
Ayé ìtẹ̀ náà ta.
Ẹ ní.
Sórí ká máa nira wa lára, wọn á fún ẹ láyè báyìí pé kó wá ṣe freedom.
Ọ̀gá, ṣé yẹn tún wà ní?
Kò sí nǹkan tí yóò sí bíi ti báwo.
Ẹ pé kíyàn gba suspension dọ̀gá, ṣé yẹn náà wà?
Èèyàn lè gba ilé ẹ̀dọ̀ ọ̀gá kó má kọ̀ṣẹ́ rárá.
Fáwọn wo?
Àwọn èèyàn ẹbọ tẹ wá wẹ lẹ́sìn ọmọ òkú òbí mọ mi ibi ọmọ bá lẹ́nu ọmọ wọlé ìyàbú ẹkún ọmọ tí òun ló tí ọ̀sán àǹfààní wọn gbé ọlọ́jà tó ń nà kùnà.
Ó yá, ẹ pariwo mọ́kẹ́ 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 mọ́kẹ́.
Mo ń gbé ọgbẹ́. Mo ń gbé ọgbẹ́. Mo ń gbé ọgbẹ́. Ẹ ọmọ yín o, mo ń ríra, ẹ wọ, ẹ wọ, ẹ wọ.
Skin tó jọ̀lọ̀ báyìí ló gbé sínú òrùn yẹn gbé ẹ, come on, come inside.
Káàbì máa tó dé.
Tó bá jẹ́ kí n gbé ẹ, máa kú o.
Màdé pick call ẹ̀ náà látàárọ̀.
Irú ẹ̀ṣẹ̀ wo ni mi ò bá ṣe ẹ́ tó fi gbé kọ́?
Ó ring. Ìyá tó ti lọ.
Pákéjì ń rè mà.
Ta ló wá ní kẹ́ gbé fún mi?
Anonymous ni.
Fọláwẹ́, kí ni mo ṣe? Láàrin náà tó ló mo ṣe mọ́ òdìgí ló bá ẹ.
Àwọn ni wọ́n dáa.
Á jẹ́ pé mi gangan mo ní problem.
So ibo ni wàá wá wà?
Àǹtí wàá gbé mi jẹ lunch.
Wọ́n gbé ẹ lọ jẹ lunch. Are you joking? Kò lẹ́lòmí àfọwọ́n nípa. Má sọ fún mi pé torí Fúnṣọ́ ló ṣe gbé mi wá síbí báyìí.
Me looking at you, yẹ kó ti mọ̀ pé owó ń lára bọ̀bọ̀ yìí náà.
O kì í máa ń gbọ́ nígboro Fúnṣọ́ money, Fúnṣọ́ money tó ń sọ lélẹ́yìí.
iPhone 14 Pro Max.
Àgbà kò fi sanwó school.
Owó oṣù ẹ ló fẹ́ fi sanwó school mi.
Torí ta ni mo ṣe ń ṣiṣẹ́?
Yọ̀mádé, má jẹ́ kí àwọn ọkùnrin ẹlẹ́tàn kàn fi nǹkan dídùn, nǹkan mèremère gbé ẹ lọ.
Ẹ jọ, ta ló ń jẹ́ Anonymous?
Ọ̀túnba ni Anonymous tó sọ̀rọ̀.
Ó sọ fún mi pé kò sí nǹkan tó ń fẹ́ fi yín ṣe.
Ṣọ́ra àwọn ọkùnrin tó ń wò yẹn, wọ́n bá ń wá nǹkan lára obìnrin báyìí, gbogbo ìgbésẹ̀ náà máa gbé. Àgàgà tó bá rí i pé ògo ńlá wà lára ilé, torí àwọn máa ń tàpù nǹkan bí ìgbà tí iná NEPA tàpù ara wọn.
Mr. Man, sórí àtiwá àti matchmaker tó mọ ẹ wá bíbá kẹjọ fẹ́ra yín. Sórí pé o fit Fúnṣọ́, ọmọ pé Fúnṣọ́ ti lówó ń sìn, ó máa tọ́jú ẹ̀ dáadáa, ó ti arrive, wọ́n ní Fúnṣọ́ money. Owó gan-an lára ẹ̀.
Kò sóhun tuntun mọ́ lábẹ́ ọ̀run. Ilé ayé ìkọlà wà ní tí bàbá àtọmọ tó ti ń bára wọn ní nǹkan pọ̀, ẹ̀gbọ́n àtàbúrò tó lè tún bára wọn lájọṣepọ̀. Ìwọ ni kò já rẹ̀, Yọ̀mádé.
Gbé mi, gbé mi, gbé mi fò. Gbé mi, gbé mi, gbé mi fò. Ẹ̀yin ọ̀run ẹ gbé mi fò. Ẹ̀yin ọ̀run ẹ jẹ́ kó yẹ mí.
Ẹ̀yin ọ̀run ẹ tètè gbé mi fò. Dídùn dídùn là ń bálé olóyin. Tútù tútù là ń bálé olúwẹ̀rí. Ojú owó ìpọ́n dáadáa.
Ṣé kò yẹ kọ́ ọmọ etí dẹ́nsìn?
Ẹ mọ nǹkan, èmi ò ní fóònù ẹ lọ́wọ́, ẹ̀yin náà lẹ́yìn èmi àti oṣù aláwàdà, ẹ̀yin náà lọ́láwàdà.
Pé tó o sọ̀rọ̀ ọ̀rọ̀ tó dẹ̀ ń taba mi, ọ̀rọ̀ orí burúkú rẹ̀ ló ń jáde lẹ́nu ẹ̀. Bó ṣe ló ń gbóúnjẹ lọ́dọ̀ ẹ̀ òní náà bẹ̀ lọ́wọ́. Tó bá dẹ̀ fẹ́ tọrọ oúnjẹ mú bó ṣe máa ń yọ wọlé tí wàá máa gbóúnjẹ wà á búrúkú kì í rí everything.
Ó ṣàwàdà.
Ó ṣàwàdà bí? Sọ pé fool ni ẹ. You talk like one stupid fool. Torí ẹ ò pé kò dẹ̀ ń ṣẹ̀bi ẹ. Nǹkan tó dé ló dé náà. Ṣó yẹ kí mi àti ẹ máa dúró báyìí ká máa jọ sọ̀rọ̀? Ìwọ tó jẹ́ pé olóòórùn ni ẹ.
Ẹ má bínú.
Wọ́n pẹ́ má bínú kò ní dáa fún ẹ.
Ẹ mú bínú sí, ẹ má bínú lọ.
Kí ló fà ní fi náà? Ó ṣe máa ní kí n máa bínú.
Ẹ mú ní kí ẹ má bínú, ní ọ̀rọ̀ àti ìdàkejì ọ̀rọ̀ wọ́n náà rọ́ fún sí tàbí kí ló mọ̀ sọ. Ẹ má bínú, ẹ mú bínú sí, ẹ má bínú.
Get out of my sight! Get out!
Ẹ má bínú, ẹ má bínú gbà náà. Tani tani. Ó pẹ́ ọ, ìsọ̀lọ̀ kò sáwọlé, ó pẹ́ ọ, pẹ́ ọ láàárọ̀.
Ẹ káàárọ̀ sir.
Ṣé owó time? Why are you just coming?
Màámi ló faint, mo wá sáré rush wọn lọ sí hospital.
Ẹ kí láǹfààní mọ́mí ẹ? Kí láǹfààní màámi tó pè yẹn? Kí láǹfààní wọn? Ìgbà tó wà láyé kí ló ṣe fún ẹ? Tó bá domi lé wọn lórí wọn máa jí padà náà. Èwo lọ́kàn máa gbé lọ sí hospital? Wọ́n gbé gbàtìgbàtì wọ́n faint torí pé àìwà responsible wọn ló jẹ́ kán faint náà. Tó bá yẹ kí wọ́n jẹ́ ìyá tó dáa ni wọ́n á ti tú ẹ, wọ́n á ti rájẹ jẹun.
Màámi là ń sọ̀rọ̀ nípa èyí.
Ah, so gbogbo ṣe tún pé màámi. Eléyìí náà bá máa sọ̀rọ̀ ní ìyá mi.
Ìyá dáadáa ìyá mi.
Ṣé ẹ rí lórí burúkú? Ìyá dáadáa ìyá mi. Ẹ ti máa mọ̀ wípé ìyá màámi àwọn nonsense nìyẹn. Àwa ta ní mom, my mom. When I talk to my mom, I call her mom, I call her babe. Àwọn tó ń pè lálùbárí kẹyàn nìyẹn, àwọn tó fi owó tọ́ ọmọ. Èyí tí àwọn kè màámi gbogbo tí màmí gbé ẹ dé. Ibi tí màmí gbé ẹ dé. Aṣọ tó wọ̀ igan tí bá ṣọlá mom tèmi, ṣó lè wọrú nǹkan báyìí? Ṣe bá mọ nǹkan tó wọ̀ nígbà tó débi torí ṣíọ̀ṣíọ̀. Ìwọ ń tiẹ̀ ìyá ìyá ká má ti sùn kankan nípa ti sọ pé ìyá mi ìyá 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 ló bá yí ẹ̀jẹ̀ ní level yẹn o.
Ṣe pé ìgbà kan lẹ máa lọ club.
Shut up! Wíwá tí mi kò bí láì.
Tí wọ́n.
Ayé rẹ̀ máa bàjẹ́ fọ́lọ̀ tó ń sọ lẹ́nu, lọ́rọ̀ kó mọ ọ̀rọ̀ sọ àbí? You know how to talk. Tó bá bí ẹ dáa, jẹ́ kí mọ́mì dé kọ́kọ́ máa hàn. Ṣáà tí kinní fún mi jàre. You are very stupid. O ò ní ọpọlọ.
Ah! Ká mọ́ pààrọ̀ olórí burúkú lọmọ ọ̀gá yìí o. Ọlọ́run ti mọ nǹkan tásìn rẹ̀ ọyọ̀ fẹnu ẹ̀gbẹ́ pẹ́ńsù. Tẹ́fẹ́ lọ́lọ́run tó wá gbẹ̀sẹ̀ lọ́wọ́ ẹlòmíì ẹ̀ ní mọ́ tọ́rọ̀ nítorí ẹ̀gbá o. Sọ pé bọ́lá ṣe gbé sórí wíìsì ẹ̀ yìí náà ọ̀rọ̀ kílọ̀bù dùn wèrè mo bunájó wèrè ọ̀kanra olóṣì wèrè kọ́lọ́ mọ́ jí òdìdí káwọ́ lè mọ́ tú jẹ. Wọ́n fi ya tèmi wẹ́ mọ́ tó pé ọ̀bọ̀n wọn ni monkey monkey my mom baby ó sọ ya tiẹ̀ di baby tó mẹ́kẹ́ fi ṣeré. Ìyá dáadáa ni ìyá tèmi wá sọ pé òun níyà. Ah, ṣé oyin níyà òun sí ìkẹlọ sọ́spítà wà ní sí ìyá rẹ̀ ṣe pàtàkì jùlọ ni. Ó ga gan o, bọ́lá bá gba fẹ́rẹ́mù lọ́wọ́ èèyàn ìgbèkúgbè ni ó gbé fún ìkanra pọ̀ olùsí tó tí ì súnké bí wọ́n bá súnké ní ìsìn nípa wọ́n bá gbẹnu lọ́wọ́ rẹ̀ yóò máa fọwọ́ sọ̀rọ̀ yóò máa lo báírò àti ìwé pẹ́ o. Ẹnì ẹnì ẹnì.
Báwo lójú noodles kan ṣe wá rí báyìí láì ṣe pé wọ́n fi pò sí i? Tí a bá sọ̀rọ̀ o lè firú sí noodles ọmọ oko. Tó bá yẹ pé ìran yín jẹ́ ìran gidi, ìran tó jẹ́ ìran alálùbáríkà, kò yẹ kó mọ̀ pé tí èèyàn bá ń jẹun ó yẹ kó bomi.
Mi mọ̀ tí máa ṣe ń sìn tẹ́tún máa sọ̀rọ̀. Ẹ mọ̀ pé the last time tí mo ṣe, ẹ̀yin náà lè sọ pé ọwọ́ mi dọ̀tí pé mi bá má.
Ọwọ́ ẹ̀ máa ń dọ̀tí. Orí mi ò pé mo ti ń náàgì nìyẹn o. Máa ń náàgì gan àbí? Máa ń sọ̀rọ̀ jù. Mo ti ń sọ̀rọ̀ jù àbí? Ẹ̀rù mi tí máa ṣe torí pé olórí burúkú ni yín, mi mọ̀ bóyá ẹ tún máa sọ̀rọ̀. Nǹkan tó wà lọ́kàn ẹ̀ nìyẹn, a gbọ́ nǹkan tó ń rò lọ́kàn là ń gbọ́.
Nǹkan tí mo sọ kọ́ ni.
Àmọ́ nǹkan tó bá rò sí mi ọ, ó máa ṣẹlẹ̀ ẹ lórí ni. Alábòsí òṣì. Bómi fún mi jàre.
Ẹ má bínú sá.
Máa ṣe bí ọ̀dẹ̀. Ṣé kò yẹ kó bomi yẹ kó bomi kún fún mi? Àbí? Olórí burúkú yìí tún bẹ̀rẹ̀. You are very stupid. Why tó mi tutù jù now? Why is it so cold? Why tí ṣé ẹgbẹ́ mi sínú freezer ni for heaven's sake? Why are you frustrating me? Why are you so mad? Kí ló tó dọ̀rọ̀ ibùkún báyìí? Omi ti tutù jù now. It's too cold. If I sọ pé mo ní ìdí omi tútù kò ṣe kó yẹ kó tutù báyìí. Tó bá fún gbogbo mi fún yẹn wàá mú nínú fridge, not from the freezer. But because you are so daft, oh lọ́pọlọ ò lórí tó ń rò. Ìyá ẹ̀ ò dẹ̀ tó ẹ.
Àwọn olórí burúkú ìyá tẹ̀.
Kí ló dé náà? Kí ló ṣẹlẹ̀?
Èmi
Wọ́n kàn máa pariwo, wọ́n máa ṣe gbogbo. Wọ́n níbi tó tiẹ̀ mẹ́nu dé yẹn, mi ò fìyà mi wá ṣiṣẹ́ bíbá yìí o. Kò jẹ́ kí orí ẹ pé. Kí ló dé gan-an?
Ok, ìyá ẹ tó pọ́nlé yẹn, ìyá ẹ tí òrówó tó ẹ tó fi ń ṣe dáadáa kiri tó lè jókòó.
Ìwọ tó dẹ̀ lọ́wọ́ fi tọ́ rèé wo orí chíà ló wà yìí. Orí chíà ló end up sí. Aláìlórí tó ń rò, ó lórí tó ń rò rárá rárá. Yes, I did. Wọ́n kàn máa sọ̀rọ̀ sí gbogbo ìyẹn ní ìhà wípé ẹrú ẹ ni wọ́n. Jọ à ń ṣiṣẹ́ bíbá yìí ni nà à ń ṣe slave ẹ. Wàá wá jẹ́ńjẹ́ náà, wàá jẹ́ sórí bíi tẹ́lẹ̀ báyìí, wàá wá máa ṣe number one, number two káàkiri, àwọn náà làwọn tún máa nù ú. Kí ló dé gan-an? Ṣé kò yẹ kó máa appreciate wa ni? Ah, ẹbí ẹ̀kọ́, ṣebí mi mo ṣoúnjẹ wá fún ẹ. Èmi mo ṣoúnjẹ wá fún ẹ náà. Wò ó, tí bí bá tún ti ń pa ẹ́ sìn, fúnra ara ẹ ló máa wọnú kíchìn yẹn lọ, ló máa lọ dáná fúnra rẹ̀. Ṣó ti yé ẹ? Ìyá tèmi, ó fèntì láàárọ̀ yìí. Ọ̀rọ̀ ẹni mò ń rò. Àwọn tó mo dé láàárọ̀ yìí bẹ̀rẹ̀ sí ní pariwo lé lórí, òun pariwo, òun ṣe gbogbo ẹ̀. Kí ló dé gan-an? Ṣé bí yẹ kí n jókòó ti yá mi lọ hospital ni? Bọ̀tọ̀ ọ̀rọ̀ ti ẹni mo sáré bọ̀ wá bíbà kí wá jíṣẹ́ fún ẹ. Wà á tún wá máa sọ̀rọ̀ sí mi bíi pé bóyá mo jẹ́ ọmọ ọ̀dọ̀ ẹ. Mi ì ṣe ọmọ ọ̀dọ̀ ẹ o. Mò ń ṣiṣẹ́ bíbà yìí, fáyọ̀ mo lè, ó lè jẹ́ pé ẹ̀ fáyọ̀ mo, àmọ́ ó yẹ kí n ṣiṣẹ́ mi, mò ń ṣiṣẹ́ mi bó ṣe yẹ kí n ṣe, bọ́ ò fi iṣẹ́ yìí mi. Ò fi iṣẹ́ yìí mi, má yìí mi lára. Idiot.
Bàbá kí ló dé yeyeyeye kí ló dé? Àwẹ̀ kí ló dé tó máa yẹ lé? Ó ní ẹ lára, kí ló ní ẹ lára? Kí ló ń ṣe ẹ́ tí kò ṣe nìkan rí? Gbogbo ohun ló ń múlé koko. Sùúrù gan ò sí lọ́wọ́ rẹ̀. Àní gbogbo ohun ló ń múlé koko. Kí ló dé tó ṣe mẹ́? Ayé ò le, ayé ò le, fẹ́ni tó bá mọ̀ páyé ò le. Kí ló ṣe ẹ́ tí ó ṣe nìkan rí? Bàbá take it easy, yeah. Má ṣe ra rẹ léṣe. Ó yẹ kó o ṣe sùúrù. Òun ṣàgídí gbogbo ènìyàn ló fẹ́ rí. Kí ló ń jó ẹ lọ́wọ́ tó lè fi jólẹ̀? Àní kí ló ṣe ẹ́ tí ó ṣe nìkankan rí? Ìwọ orí mi o, yé o mo bẹ̀bẹ̀ o, dákun yé o, má má ṣe jìyà o. Ìwọ orí mi o, mo bẹ̀bẹ̀ yé o.
You are a blessing in my life.
Mm.
Inú mi máa ń dùn tí bá rí i pé a wà papọ̀. Mo dẹ̀ gbàdúrà pé ká bára wa gbé pẹ́ pẹ́ pẹ́.
Àmín, àmín. We'll be together forever.
Hmm.
Mm-hmm.
Are you sure?
Definitely. You are my dream come true, you know.
Hmm. Someone's son is blushing.
Oh.
You know, I love you so much.
I love you too, baby.
So let's toast.
To what?
Well, to a long-lasting relationship that will bring forth beautiful babies that will look exactly like you.
Mm. Oh.
And they will be boys. Okay, no, they will be boys. Yeah, they will be boys.
Boys be about no, they have to be girls. Girls like me, you know. Oh, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní àwọn pink skirts, pink bum shorts, àwọn aṣọ kékeré.
Ọmọ lọmọ ń jẹ́. I love you so
Ìwọ orí mi
I love you, baby.
much, baby.
yé o mo bẹ̀bẹ̀ o, dákun yé o, má má ṣe jìyà o. Ìwọ orí mi o, mo bẹ̀bẹ̀ o, yé o yé o, má má ṣe mọ̀ṣí o.
Will you marry me?
Yes.
Kí wọ́n bá ń fi ẹ̀ ò mọ̀ ṣe gbà o.
Yes.
I love you so much.
I love you too. To us, to long life, Mm-hmm.
To prosperity.
To us being together forever.
Ever and ever.
Mm-hmm.
Má ṣe ṣẹ̀rú ẹgbẹ́ o. Sáré, sáré.
Anyway, left to me, èmi ò bá prefer colour purple àti lilac. But ó depend lórí nǹkan táwọn family ìyàwó wa bá prefer ṣá.
Ẹ̀gbọ́n àǹtí.
For me, mo like purple.
Okay.
Mi ò ní problem pẹ̀lú purple, but the thing is, mommy mi, onion pink ló like.
So be it. Nǹkan tán bá ti fẹ́ la máa bá wọn fẹ́ because àwọn ní family ìyàwó, so àwọn náà ní final say.
No. Tí n bá rí wọn, mo sì máa bá wọn sọ.
Kò sí problem.
I think we can use two colors for the day.
Why not? Two color máa jẹ́ pé event are very, very colourful.
Nice.
We're good.
Are you sure about that?
Very sure, ma. Ẹ jẹ́ kí n fa àwọn event kan ràn yín.
Okay.
Babe.
Oh, yeah, baby.
Very, very good. This is this one.
Babe, we need to go now. We're running late.
Baby, Jode, jẹ́ kí n bá inú mọ́tò. Mo ní láti parí discussion pẹ̀lú wọn.
Bàbá mi nu mọ́tò nìyẹn, kò sí wàhálà.
Ìwọ ò tiẹ̀ show
Oh,
Èwo lè?
any sort of concern nípa preparations yìí.
Nǹkan tí mò ń fi ọpọlọ mi rò, ó ju ká máa mú kọ́lọ̀ aṣọ máa dọ̀wẹ́kẹ̀ lórí party.
Ó jẹ́ rọra ní sùúrù kó má forí ẹ̀ rorò kúrò. Because wedding eléyìí, Ọlọ́run ti jẹ́ kó ṣeé ṣe náà.
Àmín.
Àmín, àmín.
I still love you.
I love you too. Just take care of yourself, okay? Aha, let me see that. Oh, this is awesome. Look at that chandelier.
wow.
Wow.
Ọkọ ìyàwó to be.
Oh, àwa nìyẹn. Now, here's the thing. Ẹ̀yin guys, ẹ̀yin láti wo báyé yín ṣe máa dáa. Ṣe rí i pé àwa ti ja àwọn ogun kan. A dẹ̀ ti lagun ayé já. I'm talking from experience. Gẹ́gẹ́ bí ẹni tó kù some weeks kó marry. Èmi náà ti ní experience, premarital experience. Ẹ̀yin láti yílé ayé yín padà. Ayé tẹ̀ ń gbé yóò dá, ẹ wá kan ṣe kan. Do something meaningful with your life. Ẹ̀yin náà wáyàwó, ìwọ tún tiẹ̀ dùn jù wá lọ. Ojú máa ń gbà mí ti fún ẹ.
Ó máa rí.
Ẹ̀wọ̀n tó advice wa, kí ló fún wa ní assurance gangan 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 nítorí o máa ṣe wedding kẹlẹ́ ọmọdé sí rẹ̀ gan-an?
Ah, wàá ṣoríire.
Ọ̀gbẹ́ni tó ń ṣi èrè ni.
Ṣé mi ò mọ̀ ẹ́ ni?
Ọ̀rọ̀ òpònú ló sọ, ọ̀rọ̀ ẹni tí ò lọ́pọlọ.
Look at that.
Okay, wùdó, so possible kéèyàn ti fix ọjọ́ ìgbéyàwó kó kù few weeks kó wá lóun ò ṣe wedding mọ́?
Ó possible pa.
How?
Ah, níwọ̀ tí mo mọ̀, ó possible pa. Ìgbà yẹn ló máa rọ́mọ kan sí wà lọ́mọ yìí fresh, ó ṣẹ̀dí láti Yankee ni, àfi kéèyàn keep ẹ̀. Ìwọ tá a mọ̀ pé ṣe náà ti bá yé ẹ̀jẹ̀.
Láolú, àgbàyà ni ẹ́. See, listen, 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 guys, listen.
Ó tọrọ ò bá ẹ lára mu.
I'm a changed person. Mo ṣe meet obìnrin yẹn, ó dàbí Nigerian film ni. Mo ṣe kọ́ rí báyìí, gangan, face mi wá zoom in, zoom, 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 zoom.
Ìwọ rí
Mo kàn rí ni wípé ẹni tí Ọlọ́run kọ mọ́ mi láti ọ̀run wá.
Ẹni bí ọkàn ẹ.
Ẹni bí ọkàn mi.
láti òde ọ̀run.
Ó dẹ̀ change lifestyle mi, so ayé mi ti yí padà, man. Stop that thing.
Màá ló sọ bẹ́ẹ̀. Yeah.
But tó bá sọ pé you are a changed man, o máa promise our maid pé lẹ́yìn Desire o ò tún ní gorí obìnrin mi.
Oh, no, no, no. Kó promise rẹ̀.
Wo ìlérí ọwọ́ Ọlọ́run kan ló wà.
I know you.
Guys, wait, wait. You know, sọ pé wọ́n ló bẹ̀rẹ̀ gbogbo nonsense yìí.
No, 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 no.
Kí ló ló wait.
Okay.
Ọlọ́run nìkan lọ́ba ìlérí. Òun ló máa ń ṣèlérí tó bá mú ìlérí ṣẹ.
Ṣó ti rí?
Ọlọ́run nìkan ló máa ń ṣèlérí tó máa mú ṣẹ, but nípa oore ọ̀fẹ́ Elédùmarè ọba kọ́dá ayé kì yóò sí o.
Ọlọ́run kì yóò sí nǹkan.
And I promise you, ó yẹ kí n lè mú ìlérí yẹn ṣẹ.
Can you see that?
Wẹ́ tí bá sọ̀rọ̀ sí wàhálà pé bí àdàkẹ́ bí àrọ̀ mi ò bá tiẹ̀ mu.
Wọ́n tún gbé òjò náà sọ pé ilé ológun tó ti wá ẹ̀wọ̀n affect àwa.
Kí ló kọ lórogún pẹ̀lú ilé báyìí?
We were taking our tequila, having fun. Àgbà tó dé tó tún jẹ́ ká máa mix ẹ̀ pẹ̀lú whiskey. How does máa mix tequila and whiskey? This is absurd. This is stupid. Èèyàn tó lajú ò mix ìrẹ́ ọ̀dẹ̀ tí fẹ́ sọ mí dánmọ́ oko bíi tiẹ̀.
Wàá jọ mú ni o. Tábàjọ mú bẹ́ẹ̀rì mi ò lè gbé wá o.
Ọ̀rẹ́, ṣé ó la ẹnu ẹ̀ ó rọ̀ sí i? Ìwọ nìkan ló ti ń fi báyìí. Ṣé ó la ẹnu ẹ̀ ọ́fíìsì ni?
I need to go.
Ó jẹ́
Responsible man.
Rọra o, rọra o, kó má dànù. Ó dàbọ̀.
Pẹ̀lẹ́ o.
Wà ṣé o ò ní tẹ̀lé ọ̀rẹ́ ẹ̀ báyìí?
Gbogbo ìgbà ló máa ń bìlì mi. Ṣé ò lọ́ọ̀rẹ́ kan tó lè gbé fún mi?
Ọ̀rẹ́ mi ò ṣó ya wò tó mad.
Ẹ ṣé, doctor. Thank you very much.
Ma, a ti try best wa lórí ọmọ yín.
Okay.
And ẹ jẹ́ kí n sọ òtítọ́ fún yín. According to the test tí a carry out ní àárọ̀ yìí, mi ò rò wípé wọ́n lè fi ẹsẹ̀ yẹn rìn mọ́.
What? Eh?
Oh my goodness.
Doctor, ẹ jọ̀ọ́, I implore you.
Oh my goodness.
Gbogbo effort tẹ́ bá lè bá wa put in, ẹ bá wa put in. Ṣé bí iṣẹ́ ti yín ni?
Professional lẹ́yìn náà.
Exactly.
Ọlọ́run dẹ̀ máa fún yín láṣeyọrí ṣe lórí ọ̀rọ̀ yẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín ni.
Àmín. Àmín. Doctor, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ọlọ́run á máa fún yín ṣe o. Ẹ jọ̀ọ́, date wedding wa. Ó ti súnmọ́ létán. Ẹ jọ̀ọ́, ẹ help me, ẹ help wa.
Yes, wọ́n sọ fún mi. And I believe God will take control.
Amen.
Amen.
But yàtọ̀ sí pé Ọlọ́run máa take control, it is your job. Please, doctor, I want you to input your best efforts. In fact, tó bá ní pé kẹ́ bring in surgeons from overseas, mi ò mind.
Yes.
Ẹ wo, owó kì í ṣe problem. Any amount, ìyẹn kọ́ ni problem, but just please, please make sure that that boy stands on his feet. Please, I beg you.
Yes, ma'am. And gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, Ọlọ́run á gba ìṣàkóso.
Àmín, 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 but kẹ́yìn náà bá wa make effort.
I will lift up my eyes to the hill, from whence cometh my help. My help cometh from the Lord, the Lord which made heaven and earth. He said, He will not suffer my foot to be moved. The Lord hath keepeth me. He does not sleep, nor slumber.
Sir, I'm very sorry for talking to you that way. It wasn't intentional. I'm so sorry. Sherry, inú mi ò dùn bí mo ṣe ń ṣiṣẹ́ caregiver níbí báyìí. Àti wípé I'm doing this just because of my mom, because of her health issue. Torí health issue yìí náà ló jẹ́ kí n tún quit school mi. So ẹ ṣáà ẹ dáríjì mi, ẹ má bínú.
I'm not angry. Èmi náà, àdánwò tó dé bá mi ló sọ mí di oníkanra. I wasn't like this. I was a good guy, loving guy. Then I could walk. I could do things by myself. I could use the bathroom without needing someone's help. I could walk around the house, take my lover around the house. But now, I am nothing but a vegetable. Àmọ́, èyí tó dùn mí jù, this pretty face you are seeing, she left. I loved her. I'm still so much in love with her. She left.
Oh
She left.
Really?
She left. I'm useless.
No, you're not. Ẹ má sọ̀rọ̀ báyìí.
I can't even do anything by myself. I depend on you to take me to the bathroom. I depend on you to do virtually every damn thing for me. I'm a useless person.
That's why You're not useless. Stop saying that, please.
You know one thing I've realized? Human beings are like a bird. They fly away any given time.
See, I'm so sorry about that.
Don't be sorry. I hate people being sorry for me. I hate pity.
I'm sorry. Oh. Okay.
It's okay.
And sir, I don't even know how to say this because but this is not the right time to say it. But we need help me
Is she like me? She's on wheelchair.
concerning my mom's health. Sherry, wọ́n fẹ́ Wọ́n fẹ́ ṣe operation fún wọn and I need owó. Owó yẹn dẹ̀ pọ̀ gan. Kódà mi mọ bí mo ṣe fẹ́ pe owó yẹn jáde because ó pọ̀. Ó pọ̀ mi.
Just say it.
Okay. ₦5 million ni sir.
That's huge. Kò sí lẹ́yìn tó máa fẹ́ fẹ́ nírú owó yẹn, owó yẹn pọ̀ gan.
Ṣé ti ẹ rí? Mi ní kẹ́ fún mi o, but kẹ́ yá mi. And I'm ready to work till tí máa fi cover gbogbo owó yẹn. I will work.
You're so funny. How much are you earning? So you want to be a caregiver for the rest of your life?
I don't tí ẹ máa ṣiṣẹ́ títí tí gbogbo owó yẹn máa fi pé. I don't mind. I will.
It's okay. It's okay. It's okay. I'll talk to my mom. I'm actually going to.
Ah, sir, are you sure? Ah, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Orí mi sáré o.
Thank you so much.
Sáré o.
God bless you.
Sáré. Sáré o. Sáré. Sáré o. Orí mi sáré. Ìwọ orí mi sáré.
Doctor, ẹ jọ̀ọ́, mo fẹ́ ká tètè bẹ̀rẹ̀ operation yẹn lénìí.
Why not? Tó bá ti make payment yẹn.
Ah, okay. Mo ń lọ make payment nísìnyí. All right, I'll be back soon.
No problem.
Thank you. Okay, have a lovely day. Bye. Ọ̀rẹ́, wo bọ́lọ́hun ṣe ṣe nìyẹn o.
Ah, mo bá ẹ jó, mo bá ẹ yọ̀. Ọlọ́run ṣeun. Mo wá gbàdúrà pé bí wọ́n ṣe ṣe operation yìí fún mọ́mì yìí, kọ́lọ́run má tún jẹ́ kán sick mọ́ o.
Àmín Jésù, àmín Jésù, àmín Jésù. So how far now? Nípa ibiṣẹ́ àti olórí burúkú mánéjà yẹn.
Ọ ibi iṣẹ́ kẹ̀. Owó tí mánéjà yẹn gan ti fẹ́ ta ní ìsìn. Because ẹni tó ní bíbá yìí ó ti ń plan pé òun fẹ́ tà.
Kí ló dé?
Èmi sense pé woman yẹn ní issue pẹ̀lú àwọn bank.
Kí ni wọ́n máa wá ṣe báyìí?
Èmi kẹ̀. Mo ti ń submit application káàkiri. In fact, mo ń lọ fún interview kan lọ́la.
Lágbára Ọlọ́run, ibikíbi tó bá ka application ẹ̀ sí báyìí, Ọlọ́run máa jẹ́ kó accept.
Àmín o. Eh? Ah.
Wo, màá dẹ̀ máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ later. Mo fẹ́ sáré jáde lọ ra nǹkan tà. Ṣó ti yé ẹ?
Eh, okay baby, èmi náà máa pè ẹ́. Kó bá mi kí mọ́mì ṣùgbọ́n.
All right, ó dàbọ̀. Uncle Ṣayọ̀, ẹ ṣé gan, mo dúpẹ́. Mọ́mì, ẹ wo, ojú ò ní tì yín láéláé.
Àmín, àmín, àmín.
Ẹ dẹ̀ ní, ẹ ní fojú sunkún ọmọ.
Àmín.
Ẹ ṣé gan, mo dúpẹ́.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́, my dear.
In fact, mi ò mọ bí tí mo ti máa bẹ̀rẹ̀ ọpẹ́ mi ní dúdú látọ̀dọ̀ yín.
Wo fi yẹn lẹ̀ jàre, kó dìde kó jókòó.
Ah, mọ́mì.
A ní kó dìde.
How was the surgery?
It was successful, sir.
Olúwa ṣeun.
Ṣé mọ́mí dẹ̀ ti wà nílé?
Doctor sọ wípé wọ́n ṣì need láti rest for 2 days, pé wọ́n need bed rest.
Àti ẹ̀ sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wo, on that note, ẹ jẹ́ kémi lọ sí yàrá mi kí n lọ relax. Kò burú.
Màmá ẹ̀.
Àbí mi ṣáà lè wá para mi.
Thank you, ma.
Tí mọ́mí bá ti dé, ẹ má yẹ kán stress ara wọn.
Of course. Kò tiẹ̀ sí nǹkan kan tó fẹ́ ṣe náà ju pé ká tọ́jú wọn náà lọ. So, ṣé ẹ need anything?
I'm fine. Just carry this away.
Okay. Ah, I'm so sorry.
No, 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 I like it.
I'm so sorry.
You don't need to be sorry. Just do it away. Ah, why is she sorry?
I'm so happy that you're happy today.
Inú mi ò dùn báyìí for a very long time.
Really?
Yes, now. Can we do this often? Ṣàtún lè ṣe nǹkan báyìí like ká tún jáde.
Ah, no problem. No problem.
Okay. Let's do selfie, please.
Okay.
Oh my God, I need to do TikTok. I need to post something on. Ah, mi ò fẹ́ ṣé mo fẹ́ kán rí mi báyìí lórí TikTok ṣá.
Okay. Kò ní meaning. Everything will be fine. Ṣé ti gbọ́?
Níbi tíre ayọ̀ mi bá wà, ẹsẹ̀ mi ó yá tètè débẹ̀.
All right, mommy. Kò sí problem. Bí gbogbo bá ẹjọ́ sọ yẹn náà ló ṣe máa rí. Ẹ kàn fọkàn ara yín balẹ̀ títí next week máa get back sí yín.
No problem.
All right, ma.
Màmá retí ẹ.
No problem, ma. Ó dà ma.
Ọ̀dà.
Dìtẹ̀ mọ́ wa, Olúwa. Àlàáfíà. Ẹ̀mí Ọlọ́run ló rán mi sí yín mà. Mi ò dẹ̀ máa ṣe ẹ mind kí n take time yín díẹ̀ mà.
No problem.
Alright ma. Ẹ̀mí yẹn ó jẹ́ àwọn iṣẹ́ kan fún mi nípa ọmọbìnrin yín wípé àmọ́ mo rí ọmọbìnrin yín wípé ó ní ìjákulẹ̀ ọkùnrin. Ìgbà tí mo dẹ̀ fi ẹ̀mí béèrè, wọ́n wá ní ó ti lọ́mọkùnrin kan tí ó ti fẹ́ rí. Ṣùgbọ́n nítorí àwọn ìpèníjà tí ọmọkùnrin náà dojú sọ ní àkókò yìí ni ọmọbìnrin yín ṣe fà sẹ́yìn fún un. Nípasẹ̀ tí Ọlọ́run, tí ọmọbìnrin yín tó bá padà lọ bá, ó máa ní ayọ̀, inú tiyín gan á dùn sí i. A ò fẹ́ràn mi jù báyìí lọ. Àlàáfíà fún yín mà. Hallelujah.
Ẹ ṣé sà, ẹ wò olùṣọ́, ẹgbẹ́ má bínú sí mi.
Ẹ má worry mọ́mì. Ẹ̀mí ò darí mi débi pé màá fi gbà kankan lọ́wọ́ yín mà. Àlàáfíà. Kí gbogbo ayé dìtẹ̀ mọ́ wa.
Mọ́mì, kí lẹ wá rò pé kí n ṣe báyìí?
Èmi ò mọ̀ fún ẹ. Nǹkan tó máa ṣe kò yé èmi because mo wọ́n ọ̀nà ẹ. Mo ní kó má fi ọmọkùnrin yìí sílẹ̀. Ìwọ ló ní orí kunkun tó fi sílẹ̀. Èmi ò mọ̀ o.
Mọ́mì, ẹjọ́ èmi náà kọ́. It's not my fault.
Ẹjọ́ ta wá ni? Ẹjọ́ ta ni? Ṣẹ́jọ́ tèmi ni? Ìbéèrè ni o. Wo, wọ́n ní ẹyẹlé kì í bónílé jẹ, kó bá onílé mu, kó wá di ọjọ́ ìṣòro, kó fonílé sílẹ̀. Tí ẹ lè mi kọ́kọ́ rírí o. Ṣe ni ẹyẹlé títí ẹ, ó bọ́ onílé jẹ, ó bọ́ onílé mu, ó wá di ọjọ́ ìṣòro, ó fò pẹ̀rẹ̀pẹ̀pẹ̀pẹ̀. Akọ ajá, abèrè òṣì lẹ́sẹ̀.
Ẹ wo, ó dà, ilé ìtẹ̀ tí wọ́n ṣẹlẹ̀ báyìí, solution ní ká wá.
Solution. Sórí solution yẹn gangan ni wípé ẹnu tí ìpín yẹn tó fi bú òrìṣà, òun náà ló máa tó fi yin òrìṣà. Sórí ẹnu ẹ tó fi ṣe ṣọ̀kan ṣọ̀kan yánkanyànkan yìí, òun náà gangan gangan ló máa tó fi padà lọ sílé wọn, tó máa lọ máa fi ẹnu ẹ yẹn tó máa fi lọ máa gbolẹ̀ níwájú wọn. Tó bá yẹ pé o jẹ́ ọ̀dájú ènìyàn, ọ̀dájú èèyàn ni ẹ́, ọ̀dájú burúkú ni ẹ́, lójú kò gbà.
Ó dà mọ́ mi, mo ti gbọ́ tó bá jẹ́ nǹkan tẹ́ ní kí n ṣe ni ẹ àmọ́ ẹ jọ̀ọ́, ṣé ẹ máa lè tẹ̀lé mi kí èmi àti yín ká jọ lọ sílé wọn kí n lọ bẹ̀ ẹ́?
Fáàbàdà èmi mi rìnrìn ìdọ̀tí ẹ́, ìrìn tí máa rìn tí máa fi ọwọ́ bo ojú, Ọlọ́run ò ní jẹ́ kí n bá wọn rìn, kí n bá lọ síbò ilé wọn.
Ilé wọn.
Ọlọ́run máa jẹ́ sórí fún ara ẹ̀ yẹn gangan ló máa kó ẹsẹ̀ méjèèjì tó máa fi lọ sílé wọn. Tí kò bá kí n ṣe ọ̀dájú èèyàn, mo fẹ́ bèrè question kan lọ́wọ́ ẹ̀. Ìgbà tí wà àti ẹ̀jọ́ ń fẹ́ra, ṣé arọ ni? Nígbà tó mọ̀ pé kò ń ṣe arọ, ó wá di ọjọ́ ìṣòro, ó wá lè dúró tí ọmọkùnrin yẹn, ó rò wípé kò lè dìde mọ́. Èmi believe wípé tí wọ́n bá gbàdúrà dáadáa, tí wọ́n ṣe ìtọ́jú ọmọkùnrin yẹn dáadáa, ó sì máa fi ẹsẹ̀ méjèèjì, ó máa fi rìn.
Àmín.
Ìwọ fún ara ẹ ló máa lọ síbẹ̀ o. Mi ò ṣe onírìn òṣì o.
Bẹ́tà bí ò tiẹ̀ gbọ́ fúnra ẹ ló kọ́ sí ẹ.
Ta nìyẹn?
Ẹ káàsán.
Ẹ káàsán o.
Ẹ káàsán.
Ẹ padà, ẹ padà. Ẹ má bínú torí Ọlọ́run. Dé.
Adésire ni Bọ̀dá Tájù.
Àwọn tó kọ yín dáadáa, àwọn tó ń ṣe súná yín olórí burúkú ni wọ́n. Ó yẹ wọ́n yọrẹ wọ́n wá sọ di ibi tẹ́ ẹ bá ti wá pè pọ̀ kìíní ó fún yín. Ẹ ti wá dìde síbi. Kí dàpọ̀ ṣe kí ló ṣe talẹ̀ ń béèrè gẹ́gẹ́?
Ẹ jọ̀ọ́, ṣé mo bá Ṣayọ̀ ńlé?
Tẹ́ ẹ bá gbẹ́sẹ̀, tẹ́ ẹ bá gbé ẹsẹ̀ yẹn wọlé, ẹ lọ kó lọ́dọ̀ àwọn alápàtà ni. Wọ́n mọ̀ sá tàbí ẹni sámọ̀ lù ní. Ẹ jọ̀ọ́ má bínú torí Ọlọ́run o, kí gangan ni nǹkan tẹ́ ń wá wá gangan? Kí lè fẹ́ wá ẹ sọ nǹkan tẹ́ wá ń bí?
Mo fẹ́ wá rí ọkọ àfẹ́sọ́nà mi ni.
Ṣé ní láti àbí yá before last year? Àǹtí dé síbi ẹ dájú ìkànnì ẹ bẹ̀rù Ọlọ́run o. Ẹ wò, ẹ wá fọ̀gà sórí wíìṣì ẹ, ẹ wá lọ, ẹ wá ná gbàrà, ẹ wá ná gbòòrò. Mo ti gbọ́rọ̀ yín yín tó lẹ̀ ń wò bí ọmọ tó fi kọ́ńdọ̀mù bí i. Mo ti gbọ́rọ̀ yín bàjẹ́ bàjẹ́ pé rádaràda òṣì lẹ̀ ń ṣe. Nígbà tí mo ti rírun orí yín, ìyá gbé ìyá àlùkò kọ́lọ́kọlọ̀ lùgbé aláìsí gàdúrà sí mi lára àwọn adìẹ. Ẹ tún wo tapá yín sẹ́ ẹ fẹ́ fò ní kí ló tẹ̀lé ọbẹ̀ yàgbọ́n kọ́kọ́ fún yín lẹ́kẹ́ mọ́ fòfò yà káàkiri. Ẹ wá ra sí káàfù jọ, ẹ wá fi rán ṣòkòtò, ẹ fi rẹ́wù ọ wá lọ́mọ yín di ẹ̀rí nǹkan lọ́ńbọ̀dì kí lọ́wọ́ ìwọ ti wọ ṣòkòtò, ti wọ lọ́ńbọ̀dì, ó sì rí jìnjìnjìn. Ẹgbẹ́ tí wọ́n fẹ́ pèrè yín sẹ́tẹ́ fún yẹn lé. Ẹ̀yin náà wá wò nígbà tẹ́ wá bàtọ̀ gàjẹ́ tán, ẹ ti ọlọ́kadà ti ṣe tiẹ̀, onímárúwá, oníkórópè, onímíkra, àwọn bíríkìlà, àwọn kápẹ́ńtà, àwọn alámọ̀là, gbogbo wọn ti wá dàdọ̀ sí ńlá pátápátá tán. Ẹ ti di public toilet, ẹ wá ń gbé yòókù bọ̀ pé tọ̀ orí iṣẹ́ àlọ́ kúkú àjẹ́ lọ́ba tí ẹ̀jẹ̀ kúkú jókòó bẹ́ẹ̀ tí Jésù ó fi dé.
Kò ń ṣe bẹ́ẹ̀ ṣe rò ó, kò rí bẹ́ẹ̀. Ẹ tiẹ̀ jẹ́ kí n tiẹ̀ wọlé, kí n tiẹ̀ rí kí n.
Tẹ́ ẹ bá gbẹ́sẹ̀ wọlé, sẹ́lẹ̀sẹ̀ tẹ́ gbé bó ṣe wà yìí kó dúró síbẹ̀ ni o. Nítorí bẹ́ẹ̀ ṣe wò ẹ ti wà àwọn oríworí ayé, ẹsẹ̀ kan láyé, ẹsẹ̀ kan lọ́run, ibi tó bá já sí nìkan ni kẹ́ ẹ mọ́ retí. Kí gangan lógun tẹ́ ẹ bá wá tẹ́ ẹ tọ́nu bí ẹ ti ń láfùrọ̀, èmi ọmọ ẹ sọ orú nǹkan tẹ́ ẹ fẹ́ gangan. Ẹ má bínú torí Ọlọ́run àti òun káró lójú ní tẹ́ bá fẹ́ sọ kí n máa gbọ́.
Bọ̀dá Tájù, ṣe bọ́ ní ojú tó bá ti mọ ni rí kò lè lóun ò mọ ni mọ́.
Ẹ mọ tẹ́ ń sọ ni kí n má sọ̀rọ̀ Emefiele. Emefiele mọ Nàìjíríà, ó sì fowó jẹ wá ń yà. Ẹ láti sójú mọ́ni tó mọ lóhùn mọ́ni rí. Tẹ́ bá ti ń pa àwọn òwe ẹ̀ ń dánú bí mi, wọ́n yẹ wá.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ó dà, ẹ kò tiẹ̀ jẹ́ ń wọlé kí n tiẹ̀ rí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹni sọ ẹ mọ́ ti gbé kí ṣé mo ti ní kẹ́ ẹ gbé ara bẹ́ẹ̀ ṣe mọ́ bẹ́tẹ̀ fi bẹ́ẹ̀ lọ́ngbà ẹ̀ náà nìyẹn. Ṣé kẹ́ ẹ bẹ́ sí kànga ayé ń sìn?
Ẹ má bínú.
Kò sí wàhálà. Èmi lè aláwọ̀ yín kẹ́ ẹ dúró sí bíbá. Mo wá lọ sọ fọ́gà pé tẹ́ ẹ bá ní ráìsì àti wọlé, tẹ́ ẹ bá wá ní ráìsì tọ̀, ó ti dorin ẹlẹ́mọ̀sọ̀ òdi gbére nu o. Kò sí wàhálà.
Bọ̀dá Tájù, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́.
Ẹ má bínú, ṣé ẹ gba COVID kẹ́ tó wá? Ṣé ẹ ti pẹ́ kó tó yẹ pé tí iná gbàrà ẹ̀ tí iná gbòòrò àì oríṣiríṣi nǹkan tí wọ́n ti réjọ sí ẹ̀ ń pẹ́ sí ìwé ẹlòmíì tí kùnrin ti gbìgìdì obìnrin tẹ́ ń wò tẹ́ bá dìkan ẹlòmíì tó tóbi ìyà àtọ ọkùnrin ló kúnú ẹ̀ o. Oríṣiríṣi àtọ̀ sí ní máa rejọ tó bá ti rí obìnrin míì tó ṣe sukú lẹ́sẹ̀ bí ìjàsẹ̀ ẹran tàbí tí kùnrin ti gbìgìdì báyìí àtọ̀ ni tó dẹ̀ ń bá rìn báyìí ẹsẹ̀ kan àtọ̀ kan ẹsẹ̀ kan àtọ̀ ni pé àtọ̀ máa ń dà lẹ́ wàrà wà lára obìnrin ni. Ṣé ẹ gbà àbẹ́ ẹ gbà?
Ó dà, mo gbà.
Ẹ gbà sí àti yẹ̀yìn sí àwọn kìrìsìtàn dókítà alábọ́dé ní yẹ̀yìn wo.
Hospital gidi ni mo lọ, wọ́n ti check mi.
Sí wọ́n fún yín níwèé tá a fi lè bìlífù pé lóòótọ́ wọ́n fún yín, kò sí wàhálà.
Wọ́n fún mi.
Ẹ ṣáàdù ẹ sọ fún télọ̀ yín kọ́ ọmọ bá yín wí ìpò aṣọ òwú rẹ̀ ló ti yọ tán o. Ẹ wá dúró báyìí, ẹ rọra o, ẹ wá kóríṣiríṣi ìyẹjọ.
Kí n dúró ń bí báyìí.
Ẹ bọ́ táwọn ayá
Máa dúró.
ẹ kúkú wá náà ni kò sí nǹkan tẹ́ ẹ mú bọ̀. Bọ́ọ̀sì yín ò sanra rí gbígbẹ ní yóò gbẹ wororo bó tiẹ̀ sí kẹ́ ẹ kó pampasì àtọ́lú èsì bẹ́ẹ̀ kọ́ ẹ̀ rí nǹkan kan.
Máa rí yín tí bá ti.
Ẹ̀yin jẹ́ ò lè rí mi nígbà ayé yín gẹ̀ẹ́rì bí wọ́n tó wà tí rẹ̀ jí mu. Excuse me, sir.
Oh, Taju.
Excuse me, sir.
Taju, what's good?
And come again, sir.
Oh, God. Bá mi gbé drink yìí náà.
Not something as good at outside.
Sorry, Tájù orí ẹ ò pé o. Ó fẹ́ bá mi gbé drink, ó fọwọ́ sókè báyìí.
Ẹ má bínú.
Wá gbé látàbí ẹni.
Ẹ gbé kalẹ̀ kí n tún gbé.
Sórí pé ló ṣì ní ẹ. Are you mad?
Not good inside gates. We have a goodness visitor. The goodness visitor are sitting down.
Stop. Sọ Yorùbá.
Èyí ní ká mọ̀ sọ fàlákùlà nulẹ̀ mọ́. Èmi náà wàá fẹ́ mọ̀ sọ èbò sọ pé díẹ̀ díẹ̀ máa ń gírèvì.
Oh God. Tájù, má yẹ kí n kanra mẹ́. Ṣé pé tí n bá kanra ò kí n láìka rẹ̀? Ìwà máa tún wá bá mi pé ọ̀gá ẹ kìíní kan kìíní kan. Má jẹ́ kí n kanra mẹ́.
Ẹ má bínú.
Good.
Àlejò ayọ̀ kan ló wà ń ta. Ẹ lálejò ni.
Àlejò ayọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ta làlejò ayọ̀?
Àǹtí Désiré.
Désiré wo?
Désiré tó jápa nígbà tí.
Oh.
Ah, èmi kanlẹ̀. Ẹ má mi kanlẹ̀ wò, èmi gan ti bojú wọn jẹ́. Mo ti fi wọ́n wé sí ilé torí nǹkan tó ṣe fún yín gbà yẹn, èmi náà mọ̀ pé kò dáa. Àmọ́ ìmọ̀ nǹkan ẹ wà sílẹ̀kùn àyà yín gbàgàdà ọkàn yín, ẹ jẹ́ kí wọ́n wọlé. Tá bá ti wọlé nísìn, wọ́n wà wá sọ tán rí lọ́bẹ̀ tán fi wá ru ọwọ́. Àmọ́ kí n má parọ́ fún yín, mo ti wọ́ wọn o, mo sokùn mọ́lẹ́sẹ̀ gbórí wọn, mo ti fi gbá pílà, mo sọ̀rọ̀ sí wọn bàjẹ́ bàjẹ́. Ẹ wá jẹ́ ká wọlé fún wọn ní sáńsìsì ilé iná lẹ́yìn ilé báyìí, bóyá ká tilẹ̀kùn ọ̀run mọ́ wọn.
Okay, let her in, please.
Ẹ ní sọ̀rọ̀ ilé epo in out.
Oh God.
Mo ń bọ̀, mo fẹ́ wo àdírẹ́ ẹ̀ pé
Máa change ẹ̀ fún ẹ, jẹ́ kó wọlé. Nǹkan tí mo sọ nìyẹn.
ẹ ṣé ẹ̀gbà tẹ fi náà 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 ni òye mi. Ẹ bá mi sometimes
Why you so daft? Kí ni gbogbo gibberish? Just let her in, please.
lẹ́tà yìí, lẹ́tà yìí. Ẹ jẹ́ kó sometimes ẹ lẹ́tà yìí, lẹ́tà ẹ fún mi lẹ́tà ta ni fún
Oh God. What in the name of? Mo ní kó jẹ́ kó wọlé.
ẹ ṣé ká wọlé ní ìsìn náà ní.
Ó jẹ́ kó wọlé sí inú yàrá tó ń sùn yẹn. Inú yàrá olóòórùn tó ń sùn yẹn, kó wọlé síbẹ̀.
Ẹ má bínú.
Wọ́n máa sọ, wọ́n máa wíwà, máa wíro.
Ẹ má bínú, ìbò tí èèyàn bá gbọ́ ìbò ni.
Desire.
Olúwaṣayọ̀mí, I'm so sorry for everything.
Did you just call me Olúwaṣayọ̀mí? Àpètàn orúkọ yẹn ò tọ́ sí ẹ lẹ́nu mọ́. Má pe orúkọ yẹn tán mọ́. My name is Shayo.
Okay, Ifemi, it wasn't my fault. I'm so...
Oh, it was my fault. I had accident. I became crippled. So why would you stay? Why won't you run?
No, no, no. Ìgbà tí mo gbọ́ pé o l'accident yẹn, and the fact that wọ́n ló lè rìn mọ́, so I traveled out of the country. I just couldn't take it.
You couldn't take it because you thought I had spinal cord injury.
No, no, no.
O ti rò wípé mi ò lè jọ́kùnrin mọ́, mi ò lè ṣe bí ọkùnrin. You left because you were selfish. You left because you were wicked, you were heartless.
Ademi, that's why I'm here. I love you so much. I love you with everything I have.
Okay. O fẹ́ gbọ́, o retí kó dẹ́nu ọ̀nà kan sọ fẹ́ pé Ṣayọ̀ ti kú. I will die.
No, no.
Mo jagun, I fought battles I didn't do by my side because the Bible says one will kill 1,000 and two 10,000.
Dude, Ifemi, that's why I'm here. I love you with everything. I love you with all my heart. Please just find it. Find a place in your heart to forgive me, please.
Desiree, oh God, Desiree, you are wicked.
No.
Ah, oh, da.
Babe.
You left because you're selfish.
No.
And I die your dear.
No, no, no.
Ọ̀rọ̀ mi pín ló ṣe sá lọ. Ọ̀rọ̀ mi pín ló ṣe padà wá wá. But I'm fine. Èmi yóò gbé ojú mi sí orí òkè wọn níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá. Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Elédùmarè wọn ọba tó dá mi. I will not die. Ètò ikú ò lè pa mí. I have fought this battle. I am still fighting it and I'm sure I'm gonna win this battle.
Baby, we'll fight.
To your shame.
We'll fight this battle together.
Where have you been? Desiree, where have you been?
I'm back, my love.
Desiree, where have you been?
Guess what? See what I got.
God!
My love, I still have a precious ring. The ring you gave me. Yes, I told you I'll love you forever.
Desiree, nǹkan tó ṣe fún mi ò dáa.
Sorry.
No, God!
Baby, baby, I'm back. I'm here.
You will leave me again.
No, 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 no.
Wà tún sá lọ.
No, babe, I'm here, please.
Desiree, this is not fair.
Babe, I'm here.
This is not fair.
Ẹ kú jókòó.
Ìyá wa.
Ẹ dìde, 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 ẹ dìde, Adásọ́lá kọ̀ mọ́. Ẹ dìde, ẹ jókòó, ẹ dìde, ẹ jókòó. Ẹ ǹlẹ́, ṣàlàáfíà lẹ wà?
Dúpẹ́.
Ṣáàjìǹjà ti jẹ́ dáadáa.
Ara le takuntakun.
Olúwa ṣeun.
Olúwa ṣeun.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ kú ìtọ́jú, ẹ kú àgbálẹ̀, ẹ̀yin lẹ jẹ́ kí n kúkú òjijì.
Irọ́, mistake ni ẹ o, èmi kọ́, Ọlọ́run ọba yìí ni, òun nìkan lọ́ba tó tó dúpẹ́ fún. Ọlọ́run ni ó kàn lọ àwa as a passage láti wà ń bẹ̀ láti ṣe ní ta bá ṣe ni. Ọlọ́run nìkan lọ́ba tó lọ́pẹ́. Ẹ pẹ̀lẹ́.
Òótọ́ lẹ sọ, àmọ́ ẹ̀yin lè jìkà tẹ́ ẹ̀jẹ̀ káṣọ ó yẹ̀ lọ́rùn mi. Àìsàn yẹn ti dè mí mọ́lẹ̀ tán, tí kò bá ṣe orí ọ̀fẹ́ yín, bó ní ìbá wà.
Oore ọ̀fẹ́ Ọlọ́run, síbẹ̀síbẹ̀ náà ẹ̀yin lẹ jókòó yìí àti dúpẹ́.
Ló wá ṣeun.
Ẹnu ọpẹ́ wa ò dẹ́ nìkan.
Àmì mà.
Ẹ ṣeun, ẹ ǹlẹ́.
Àmọ́ Ọlọ́run tóbi lọ́ba. Mo mọ̀ yín o. Bẹ́ẹ̀ ni mà.
Really?
Lóòótọ́ èmi mo bí Dásọ́lá, àmọ́ Rọ́mọkẹ́ lorúkọ tèmi fúnra mi. Mọ́mì, ẹ wò mí, ẹ dá mi mọ̀.
Oh my goodness.
Nani yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí mò ń bá yín tọ́jú ọmọ nílé yín nígbà yẹn tó ti pẹ́.
Oh goodness me.
Bẹ́ẹ̀ ni.
Rọ́mọkẹ́.
Bẹ́ẹ̀ ni.
Rọ́mọkẹ́.
Mọ́mì, èmi ni mà.
Is this really you?
Èmi ni mà.
Dídé dídé dídé.
Èmi ni.
Ààbọ̀ tó kókó. Ó kàn lọ bẹ́ẹ̀ yẹn, no notice, no forwarding address, nothing. Kí ló dé tó ṣe lọ bẹ́ẹ̀ yẹn tó dágbére fún ọ̀kankan?
Èmi náà kọ́ ohun tó ṣẹlẹ̀ ni.
I don't know the kind of man you are. Irú obìnrin wo ni ìwọ yìí náà? Ah ah, tó jẹ́ pé òun ní nǹkan tó fojú ayé ẹ̀ ń rò ju business business lọ. Èmi Èkìtì, ọ̀la Kogi, Ọ̀ṣun, Àbújá ló ń bá káàkiri. Èmi ọkọ ẹ̀gbọ́n tí mo fẹ́ sílé mi ò gbádùn ẹ̀. Ọmọ tó bí gan kò gbádùn ẹ̀. Báwo lọmọ ìgbọ́n ṣe fẹ́ mojú ẹ̀ nígbà tó yẹ pé táwọn ló ń tọ́jú ọmọ? Ah ah, kí ni kí ló bẹ̀rẹ̀ lọ?
Ó ní Aníkẹ́ má bínú.
Kí má bínú? Ṣé kí má bínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Dá mi lóhùn.
Mo mọ̀ pé ó máa take care now. Mo mọ̀ ó máa take care, ó máa wà okay.
Ó máa take care. Ẹ ó máa take care. Wò, àánú ẹ ṣe mí. Àánú ẹ ṣe mí. Sọ̀rọ̀ tí mo ń bẹ sọ ìpè bẹ́ẹ̀ mo ń bínú. Èmi kò ń bẹ sọ táyé ara ẹ ni. Nígbà tó bá yá, ẹ náà jìyà lórí ọmọ, ẹ fẹ́ jẹ wọn ọmọ. Àbí? Èmi kò ń bẹ sọ tara ẹ ni. Ṣùgbọ́n ìbájá kò gbọ́ ṣá. Tó ti yẹ.
Ọkọ mi, mo mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ kí ni? Ẹ kí ni kan náà?
Mo fẹ́ promise pé lẹ́yìn business eléyìí tí mo lò fún yìí, mi ò ní travel lọ síbi kankan mọ́. Any business tí bá dẹ̀ máa ṣe, a máa jẹ́ ní inú àárín Èkó yìí. So èmi náà lè ní time fọkọ mi àti ilé mi, ọmọ mi, everything mi. Ọ̀ni.
Ṣòro, jẹ́ sọ́dọ̀ kan fún ẹ. Kò ṣe pé bí mò ń bínú. Tààrẹ náà ni mò ń bẹ sọ. Tààrẹ mo ń bẹ sọ. Ó kàn lè fọmọ ilẹ̀ fún nani pé nani ló máa take care always. Báwo lọmọ nǹkan ṣe fẹ́ mojú ẹ? Kó dáa.
No understand. Owó náà ni. Mo mọ̀ pé ó máa take care náà ni mo ṣe fi sílẹ̀ fún ẹ. Òní wọ́n ti ń pè mí jọ. I will call you.
Wọ́n ti ń pè ẹ́.
Bye bye, baby.
Wọ́n ń pè ẹ́. I will call you. Yes, call me. Ah, Rọ́mọkẹ́.
Daddy, ẹ kálẹ́ sir. Daddy ṣáà ti sùn.
Okay.
Èmi náà dẹ̀ ti fẹ́ lọ sùn. Mo wá ní kí n bi yín pé ṣé ẹ need anything kí n tó lọ sùn sir.
Ah, no, no, no. Mo wà okay.
Ẹ ṣé gan sir, ó dàárọ̀ sir.
Ó dàárọ̀. Ẹ Rọ́mọkẹ́.
Yes sir.
Wá.
Ṣé kò sí sir?
Mo fẹ́ rí ẹ fún ọ̀rọ̀ kan.
Oh, okay sir, mo gbọ́ yín sir.
Sọ wọn pé o ti ń bá wa ń gbé nsìn ó ṣe díẹ̀. And then mi sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí rí. You are beautiful.
Ẹ ṣé gan sir. Yes sir, ẹ ṣé gan sir.
You are beautiful.
Ó dàárọ̀ sir.
Ẹ Rọ́mọkẹ́, wá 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 wá. Ẹ kí ló ń ṣe tára ẹ ń ṣe kínní?
Ẹ mo fẹ́ lọ wo Ṣayọ̀.
Ẹ ṣé bó ti sùn?
Ó lè ti. No, ó lè ti jí.
Ẹ ò lè ti jí. Ẹ fara ẹ balẹ̀. Jókòó.
Kí n jókòó.
Jókòó.
Okay sir.
Ẹ ṣùgbọ́n fara ẹ balẹ̀.
Oh, okay sir.
Kí ló ṣe tó ń gbọ̀n? After all, èmi àti ẹnìkan la wà nílé. Madam ò sí ara Ṣayọ̀ dẹ̀ ti sùn.
Bẹ́ẹ̀ni sir.
Ẹbẹ̀ tí sórí kan tó ń ṣe mí lálẹ́ ni pé ohun mi kí n tiẹ̀ bẹ́ẹ̀ ṣeré lálẹ́.
Ah, Daddy, má bínú sá.
Kí ló ń ṣe ẹ́? Rọ́mọkẹ́,
Ẹ mọ̀ kí mo ní kí ẹ má ṣe tó kẹ́ ṣe yìí.
Wo bí, wo bí, wo bí, wo bí.
Ẹ fi mí sílẹ̀.
Sórí jẹ́ sọ nǹkan fún ní sùúrù. Kí ló wá kí ló dé ṣe bí ọmọdé? Ní sùúrù, ní sùúrù. Sórí
Ìkànnìyàn. Ẹ fi mí sílẹ̀.
ní sùúrù. Sórí jẹ́ sọ nǹkan fún ẹ. Sórí láti ní lọ, salary ẹ ti increase nílé. Bó bá ṣe wù ẹ́.
Ẹ fi mí sílẹ̀.
Ní sùúrù.
Ṣé bóyá ojú ọ̀làrí ọ̀rọ̀ alárí ni mí ni?
Má bínú, má bínú, má bínú, my dear, má bínú.
Ẹ fi mí sílẹ̀.
Súnmọ́ bí. Ẹ
Ẹ fi mí sílẹ̀.
Rọ̀mọ̀kẹ́, Rọ̀mọ̀kẹ́, ẹ súnmọ́ mi, súnmọ́ mi.
Ẹ fi mí sílẹ̀.
Ẹ súnmọ́ mi, súnmọ́ mi.
Ìkànnìyàn. Ìkànnì, ẹ fi mí sílẹ̀.
Gbé mi, gbé mi, gbé mi fò. Gbé mi, gbé mi, gbé mi fò. Ẹ̀yin ọ̀run ẹ gbé mi fò. Ẹ̀yin ọ̀run ẹ jẹ́ kó yẹ.
Rọ̀mọ̀kẹ́, Rọ̀mọ̀kẹ́, kí ló ṣe ẹ́?
Ọ̀dà pé mo ti lóyún ni sá.
Olóyún. My God. Olóyún. Ah. Abẹ́rẹ́ tó kàn tí àṣà ìwà dá sí mi lọ́rùn báyìí nítorí Ọlọ́run.
Ẹ wà wá wí gbogbo eléyìí tẹ́ ẹ sọ yìí. Ẹ wá wí ni o. Ẹ sì ní eléyìí.
Nígbà tọ́rọ̀ ti rí bó ṣe rí yìí sìn, jẹ́ ká wá ṣe fẹ́ yanjú ọ̀rọ̀ yìí tó ti yẹ.
Rárá sá. Ẹ jẹ́ kí n máa lọ sá. Mi ò bá yín ṣiṣẹ́, mi ò mọ̀.
Gbọ́dọ̀ wá ń lọ. Wá ń bí, wá ń bí, wá ń bí.
Mi ò mọ̀, ẹ jẹ́ kí n máa lọ sá.
Rọ́mọkẹ́, Rọ́mọkẹ́, Rọ́mọkẹ́.
Mi ò bá yín ṣiṣẹ́.
Kí ló máa fẹ́ ṣe báyìí? Kí ló mọ ìwà ń lọ báyìí?
Ẹlẹ́dàá mi, mo ti ṣẹ̀ sí. Etí wo ló máa bá mi gbọ́ pé mo lóyún fọkàn ọ̀gá mi? Ikú má yá jẹ́sìn lọ. Ṣé kí n wọrí kí n jábọ́, kí n fọrùn kọ, kí n gbábẹ́ lọ ni? Rárá. Kí n para mi o. Èmi á para mi ni o.
Rọ́mọkẹ́, Rọ́mọkẹ́, o fẹ́ parẹ́, kálọ́ fẹ́ parẹ́ sí lọ́rùn. O kọ́ ẹ̀ máa dòkúta ni. Ẹ ṣé o kò mọ̀ pé o ti lóyún? Ojú ẹ̀ ti funfun, ẹsẹ̀ ti funfun, ọwọ́ ti funfun, àbí? O kò mọ̀ pé o ti lóyún, àbí? Ẹ̀ẹ́n, tó bá dùn láti bá lówó kọ́ máa lẹ́gbọ̀n nǹkan lólu ẹ̀ tó fi ṣògùn owó, àbí? O fẹ́ fi wálẹ̀ ń bí àbí? O lè fi wálẹ̀ láyé, àjọ jìyà yìí pẹ́ ni. Bàmọ́ bẹ́ẹ̀ wẹ̀.
Bọ̀dá Ṣìnbọ̀dé, kí n para mi o.
Orí ẹ ti dàrú, o tún morúkọ mi pè, sọ pé ṣì ń bọ̀.
Bẹ́ẹ̀ ni mà. Ohun tí mo wá rò ń gbà yẹn ni wípé, ah, mummy ẹ máa dá sí mi o. Ẹ ti dá sí mi jù kí n wá ní mo fẹ́ dá lé yín rú. Ohun tó jẹ́ ń lọ nìyẹn.
And you know what? Ṣé mo pé kí ọkọ mi tó ṣaláìsí? Ọ̀sán kan òru kan nígbà tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn yẹn ló kàn ṣàdédé pè mí. Èmi o, kémi má bínú o, kémi dáríjì òun o, ẹ òun ti ṣàṣemáṣe o. Ìgbà tẹ́mi náà tí mo kì í fi gbogbo ara sílé ìgbádá ìgbodò ìkókó bàbá ṣàsùn. Òun ṣáà fọmọbìnrin kan lóyún ṣá. But unfortunately, kò ráyè disclose orúkọ ẹni yẹn tàbí àwọn nǹkan míì tó rọ̀ mọ́ tọ́lọ́jọ́ fi pè é sọ́dọ̀.
Kí ló tún ṣe báyìí? Báwo ló tún ṣe ń ṣojú báyìí?
Mo ń ṣàyọ̀, mi mọ bó ṣe ń ṣe mí. In fact, arákùnrin ní mí ni.
Ah, ẹlẹ́dàá mi ò ní jẹ́ kára ní. Ṣé bí dókítà dẹ̀ sọ pé ó ti ń wà òkè, ẹbí kí tún lélẹ̀, ṣé mi ní pé dókítà gan báyìí?
Kò ní, kò ní, kò ní.
Ẹlẹ́dàá mi ò ní jẹ́ kára ní. Ó máa wà òkè lágbára Ọlọ́run.
Mo ń ṣàyọ̀.
Dé.
Lọ́rọ̀ kan tí mo fẹ́ bá ẹ sọ. Mo ṣẹ̀ ẹ́.
Ò ṣe mí o. Ò ṣe mí.
Mo ṣẹ̀ ẹ́.
Díẹ̀ ló ṣe mí. Tí ẹ fi yẹn sílẹ̀ náà, jẹ́ ká rẹ yá náà. Táre bá ti yá, ẹ̀hẹ́n, a máa sọ everything tá a bá fẹ́ sọ.
Ṣé ọ̀rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ yìí, mo fẹ́ kó foríjì mi, kó dáríjì mi, torí mo mọ̀ pé mo ṣẹ̀ ẹ́, mo ṣẹ̀ ẹlẹ́dàá ẹ.
Ò ṣe mí, ò ṣe kókó fún mi.
Mummy Ṣayọ̀,
Díẹ̀.
tó ṣẹlẹ̀ ni pé mi tí ẹ mọ̀ bóyá ìdí bóyá èṣù ni kò tí ẹ yé mi. Èmi àti ọmọbìnrin kan àjọ láṣepọ̀. Bí mo ṣe ń bẹ sọ̀rọ̀ yìí, ọmọbìnrin wà lóyún báyìí. Torí ó lè dọ̀la bóyá a rí ẹnikẹ́ni tó máa gbọ́mọ wá bí, kó má dà pé bóyá mi ò sọ fún ẹ, kò jẹ́ kí n máa ṣàlàyé ọ̀rọ̀ ẹ fún ẹ, tí wọ́n máa fẹ́ kó jọ tó ń lọ, kó dáríjì mi, please.
Ah! Ìkà mà ni wọ́n ọmọkùnrin yìí o. Ládùúrú bí mo ṣe fìfẹ́ hàn sí ẹ tó, ó dẹ̀ tún ṣe nǹkan tó tó lè lẹ́yìn mi. Ah! Ah! Ah!
Ṣá dáríjì mi, dáríjì mi torí Ọlọ́run, bẹ́ẹ̀ torí Ọlọ́run.
Ó dáa, táwa lọmọbìnrin náà o. Kí ló tún ṣe ẹ́? Àní ta lọmọbìnrin náà, mi ò bínú mọ́. Díẹ̀, mi ò bínú mọ́, mi ò bínú mọ́, mi ò bínú sí ẹ mọ́. Kí ló ṣe ẹ́? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́? Díẹ̀, díẹ̀, kí ló ṣe ẹ́? Ṣé
Gbé mi,
kí ló ṣẹlẹ̀?
gbé mi, gbé mi fò.
Ju gbogbo ẹ lọ, kọ́lọ̀ ń ṣàbà mi tẹ ọkọ mi sáfẹ́fẹ́ rẹ̀.
Àmín, àmín. Ẹ mọ́mì, oyún tí mo ní lọ́jọ́ kìíní àná, òun mo fi bí Dásọ́lá.
Oh, really?
Bẹ́ẹ̀ ni.
So, we are blood.
She's not just your blood relative. She's your sister, direct sibling. Àbúrò ẹ ni.
I never knew that. But mommy, ẹ sọ kọ́kọ́ fún mi now. Ẹ kàn sọ fún mi pé daddy mi ti kú nígbà tí mo wà kékeré ni. Ẹ sọ gbogbo story yìí fún mi.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe gbogbo aṣọ làásà lóhùn. And you were too young to even understand all this. Eh? Má bínú ọkọ mi.
Anyhow, Dasola, I welcome you to your prestigious home. Ẹ̀fẹ̀ kan náà, ìṣe ló dàbí ẹni pé ibi tá a fẹ́ gbin obì sí, obì lálẹ́ wù ń bẹ̀. Kòkó kí n ṣe pé mi ò àwẹ́ àkọ́kọ́ mi lọ́mọ síta. Lẹ́yìn tó dẹ̀ papòdà tán, èmi náà make effort, but kò sórúkọ, kò fún mi ní description bí tí n lè wá wọn lọ. So getting to know you is not a problem for me. And I want to use this opportunity to tell you that I will support you and I'm welcoming you to your prestigious home.
Thank you, ma.
Financial, mental, moral, physical, all the support I will give to you.
Thank you so much.
Ẹ dìde. À ń dúpẹ́ ara ẹni ilé yín dídé ilé yín ilé ẹ̀gbọ́n ẹ̀ nìyẹn.
Mummy, báwo lẹ ṣe wá ṣe?
Àbúrò ẹni o.
Báwo ni Ṣayọ̀ ṣe dèrò wheelchair? Ṣayọ̀ ojú èrè.
Ah. Car accident mà ni. Kò dẹ̀ sí professional bone doctor tó jẹ́ specialist ní country yìí tá a ti consult. Gbogbo wọn kàn ń gbowó lọ́wọ́ wa ni, wọ́n rí nǹkan ṣe sí.
Ah, mummy, mummy, ẹ bu eléyìí kú o. Ṣé bàgbàlagbà ni yín? Nígbà tẹ́ ti lo oògùn òyìnbó tẹ́ ẹ̀ ráyè padà, ẹ dé lògùn ìbílẹ̀ tiwa.
Oh, that's true. Mi mọ wáì tí mi ṣe ronú lọ síbẹ̀.
Traditionalist?
Yes.
I hate them. They disgust me. The fact pé the fetish, the diabolic, it's no, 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 please.
You would have to like them. Because ṣé kí n má tàn ẹ́, Ọlọ́run ọba ló dá ewé àti egbògi fún lílo àwa ọmọ ẹ̀dá alààyè dẹ̀ ni o.
Yes.
Come to think of it, mi mọ why tí mi ò ronú lọ́bẹ̀ ṣá. And you hate them. Kò ṣe gbogbo àwọn herbalists ni wọ́n máa ń wà fetish. But you call them traditionalists. These are people who make herbs to cure ailments in the traditional way. It's nothing more than being a doctor.
Before you know it, wọ́n máa pè incantations.
No, no.
I'm fine.
No.
Ṣùgbọ́n.
Kí ló ń pọ̀fọ̀ sí? Kí ló ń pọ̀fọ̀ sí? Ìwọ mọ orúkọ tẹ́wé ń jẹ́ ni.
Àṣebẹ́kún pẹ́, bẹ́kún pẹ́, bẹ́kún pẹ́ dalẹ̀. Mo ní bẹ́kún pẹ́ o, bẹ́kún pẹ́, bẹ́kún dalẹ̀.
Ẹ ṣé o. Ẹ ṣé o.
A ó fayọ̀ ká, a ó fayọ̀ ká, a ó fayọ̀ ká.
Sherry, bí bíbá yìí ṣe tóbi tó yìí, ẹ̀yin lẹ ní. From the restaurant to the hotel, everything. Kódà gbogbo àwọn necessary renovation pátápátá, gbogbo ẹ̀ la ti ń ṣe already. Kódà mo ti ń ṣe swimming pool sọ́wọ́ ẹ̀yìn yẹn fún yín báyìí. Bẹ́ẹ̀ni. Mommy, you deserve it. You deserve it.
Ọkọ mi, ọkọ mi o, ọkọ mi, o ṣeun, mo dúpẹ́, o ṣé, mo dúpẹ́.
Congratulations.
Ẹ ṣé, ẹ ṣé.
Pẹ́ dalẹ̀.
Ibi báyìí, ajé o, ajé. Ọkọ mi.
I love you so much, mommy.
O ṣé, mo dúpẹ́. O ṣé, mo dúpẹ́. Ìgbà wo ló ṣe kó tó tó yìí?
Ẹ wo mọ́mì, ṣé wàá rí? Torí pé mi ò fẹ́ stress yín púpọ̀. Ṣé rí ọ̀rẹ́ mi yìí, òun mọ̀ nípa gbogbo bíbà yìí pátápátá, so òun ló máa jẹ́ manager bíbà yìí. Á dẹ̀ ṣe kí ni a máa help yín.
Mommy, you are in a safe hand.
Ẹ ṣé, ẹ̀yin ọmọ ẹ dàgbà.
Hello, excuse me, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Sorry to interrupt. Ẹ ní àwọn ní new manager àbí?
Yes, sir.
Ẹ jọ̀ọ́, kí là wá?
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ dákẹ́ níbi tẹ́ bá dé yẹn.
Má bá àgbàlagbà sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Mọ́mì, mọ́mì, ẹ mẹ́ni yìí.
Má bá àgbàlagbà sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ẹ mẹ́ni yìí, mọ́mì.
Ẹ má bínú, bàbá mi.
Ẹ ká sọ ma. Kò sí wàhálà, kò sí láburú.
Ẹ wo mọ́mì, ẹ mọ ẹni yìí rárá rárá. Tó bá jẹ́ pé ẹ mọ̀ wọ́n ni. Oh. Anyways, ẹ wo, torí pé kí ebi má pa àwọn ọmọ tẹ́ ẹ bí. Kí ayé wọn má bàjẹ́, and èmi náà mi fẹ́ fi ìkà san ìkà. Òun ni mo ṣe máa allow yín kẹ́ ṣì wà ń bì báyìí. And màá wá wo ibi tó bá jẹ́ pé ó máa fit character yín. Òun ni màá bá yín wá. Níbo ni mo lè fún yín náà o? Ok, bóyá kẹ́ lọ sẹ́nu gate. Kẹ́ máa lọ ṣí gate fáwọn èèyàn tó bá wọlé.
That's right, that's right. Security.
Yes.
But omo, as pé at least jẹ́ ká elevate wọn sí bíi CSO.
Oh, okay, chief security.
CSO, yeah.
Okay.
At least.
Ó wà okay.
Yeah, come and she gate.
Ìyẹn ò dáa.
Mommy, you don't know this man.
Mọ́mí, ẹ jẹ́ lọlé.
Let's look around.
Bàbá Délé màá máa sọ irú èèyàn tó jẹ́.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Yes. Ṣẹ́rí, àwọn mọ́mì máa ní personal room wọn bí tó yẹ pé anytime any láà ní máa fi rent.
Yeah, of course, of course. Yes.
Gbogbo anytime tẹ bá fẹ́ wá, tẹ mọ̀ tẹ kàn fẹ́ relax, ẹ máa wá síbí, you know.
Ká lọ. Wá lọ bá mi gbé kíní bọ́ọ̀sì mi yẹn. Wá lọ bá mi gbé, please. Jọ̀ọ́, tètè tẹ̀lé mi.
Babe, mo kàn fẹ́ fi ṣe surprise fún ẹ ni. Sórí gbogbo ibi báyìí báyìí. This is my new place.
Wow. Wow. In fact, mi mọ nǹkan tí mo lè sọ. Because mo kọ́kọ́ tiẹ̀ fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà for this big blessing. I mean blessings. Because I know this is not the only one. Ó ti sọ àwọn kan náà fún mi. You know? I know Ọlọ́run máa dára o.
Olúwa dára.
Looking at where you're coming from, gbogbo ibi tó ti bẹ̀rẹ̀, bá ṣe jọ máa ń rọ̀fẹ́ left, right, center. Káwá wo ibi tó wá dé tọ́lọ́run wá gbé ẹ sí nísìn.
Olúwa ṣeun.
Ọ̀rọ̀ ẹ kọ̀ wá dàbí ẹni tá a rò pé kò lè pàgọ́ ni, tó wá ṣe bẹ́ẹ̀ tó kọ́lé alárinrin. I know I'm grateful to God, for his blessings upon your life.
Thank you.
But the little concern tí mo kàn ní ni wípé now tí Ọlọ́run ti bùkún ẹ, Ọlọ́run ti fún ẹ láwọn nǹkan tó dáa tó tóbi. Ah, ǹjẹ́ relationship mi àti ẹ máa lè work because now you're richer than I am? You know?
Don't say that. Babe, you know I love you very much. And a ti bẹ̀rẹ̀ relationship yìí kò ń ṣe ní kò ń ṣẹ̀nà láti way back. Nígbà tó dùn, nígbà tí ó dùn, èmi àti ẹni. So ṣé nítorí pé mo ti wá kó gbogbo eléyìí jọ, màá wá tìtorí ẹ̀ fi ẹ́ sílẹ̀? Láìláì. We are in this together till the end.
Are you sure?
Yes.
Because àwọn èèyàn máa ń sọ wípé tóbìnrin bá ti lówó ju ọkùnrin lọ, ó máa ń difficult fún irú obìnrin náà láti tẹríba fún àwọn ọkọ wọn.
Láìláì. Ọ̀rọ̀ tiwa kò lè rí bẹ́ẹ̀ láìláì. Nítorí wípé nǹkan tèmi bá ní, ìwọ náà ló ní. So, I'm with you till the end, bí mo ṣe sọ tẹ́lẹ̀ náà. And I love you very much.
You know I love you too.
I know.
You sure?
Yeah.
All right, so let's toast to our love,
Okay.
to happiness, plenty joy,
Mm-hmm. Mm-hmm.
and to more money.
Yes, so.
Ìwọ orí mi o, yé o mo bẹ̀bẹ̀ o, dákun yé o, má má ṣe jìyà o. Ìwọ orí mi o, mo bẹ̀bẹ̀ o, yé o yé o, má má ṣe mo ṣì o. Bí wọ́n bá ń fi bí lọ ẹ ò mọ̀ ṣe gbà o. Wọ́n fi kà lọ ẹ ò mọ̀ ṣe gbà o. Bí wọ́n forí ibú lọ ẹ ò mọ̀ ṣe gbà o. Ìwọ ẹlẹ́dàá mi ò tètè sọ̀rẹ́. Sọ̀rẹ́, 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 má ṣe ṣẹ̀rù ẹgbẹ́ o. Sọ̀rẹ́, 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 ìwọ orí mi ò yé. Torí bí wájú lọ́lọ́kọ̀ yìí gbé mi lọ, bẹ́yìn lọ́lọ́kọ̀ yìí gbé mi rè mẹ́mọ́ o. Ṣùgbọ́n àtẹ̀wọ́ ni mo bala mẹ́ni ó kọ́ orí mi sáré o. Sáré o, sáré, sáré o, sáré, sáré o, orí mi sáré, ìwọ orí mi sáré o, ẹ̀dá mi sáré o, yóò sáré o, ìwọ ẹ̀dá mi sáré, sáré o, sáré, sáré o, sáré o, sáré, sáré o, sáré o, sáré.
Wàá sùn jápánjàmá bí wèrè. Instead kó pawọ́ pọ̀ kó gbórí dúró síbi kan tó bá fẹ́ sùn wàá fọ́ àwọn wèrè kà.
Iṣẹ́ takuntakun.
Thank you, boss.
Ẹ jẹ́ ní kẹ́ wọlé kẹ́ jáde yẹn, mo fẹ́ kí pẹ́ lórí ẹ̀ sà. Ẹ wọlé ẹ jáde sà, ẹ kàn Fèmí lẹ̀ ẹ̀yàn ọ̀dà ẹ ṣàánú ìyá mi.
Ẹ wò ó. Ẹ pàtẹ́wọ́
Ìfẹ́ tó bú ẹ lójú òun ló fi gbà káwọn adigunjalè kan bẹ́ẹ̀ lájọṣepọ̀.
Èèyàn gbọ́dọ̀ ṣe mistake kan fẹ́ yí kiri báyìí, ayé mi tàn bàjẹ́ ni ẹ̀.
Kí ló dé tí àwọn náà tí wọ́n ń kọjá yìí wọn bí àwọn màdàmú kékeré?
Ọlámi, a ní mo fẹ́ rí ẹsẹ̀.
Ṣé ò ṣí èrè? Ṣé o mọ̀ pọ̀ láì ti tán ni? Ìgbà wo lọ́wọ́ wọlá dìdàkudà báyìí náà? Torí dàkudà lélẹ́yìí. Ṣé ò ń gbàgbé ni? Àǹtí mi.
Problem tẹ̀lé ni pé ẹ máa ń dwell on people's past.
Wá! Ọgbẹ́ mi wọ mí dáadáa.
Tó mọ̀ pípọ̀ wà nílé gan, àánú lórí gbà, orí ọ̀fẹ́ lórí gbà.
Jẹ́ pé ohun tí mo gbọ́ gbẹ̀yìn àwọn àjọ̀nú ni.
Àbíkẹ́, ṣé ò ṣí èrè?
Sórí nítorí wọ́n fi ṣe ní ẹ̀ ó lè yọ̀gbánu tí máa bá inú ẹ̀ tó máa fọ́n itọ́ sí jìkà.
Ah, má bínú.
Èmi ní kí má bínú, ẹ lè yọ̀gbánu. Àyẹ́ lè yọ̀gbánu.
Ẹ̀dùà ó máa ṣe mí.
Ó ṣe kí ni?
What?
Jẹ́ kán rá mi onígbàgbọ́ lára ẹ̀ o. Má bá yan jà o, má bá yan yòdì. Ẹni tó bá ṣẹ̀, sọ fún pé ó ṣẹ̀, kò jẹ́ kó tán sí.
Ìwọ odidi ọmọ aláàjì, odidi ọmọ sífù ìmáàmù ìlú.
Fiẹ́nsì mi tí mo ní mo fẹ́ fẹ́.
Oníwòwò ni wọ́n fẹ́ fẹ́, níbo ló ti ró níwòwò rí?
Wọn ò lè pàtẹ́wọ́ bí kò lè ṣeé ṣe, kò lè fẹ́ láago mélòó nìyẹn.
Kò sáyé àtẹwà mi. Bẹ́ẹ̀ máa jọ yín lójú.
Àjọ lówó pọ̀ ní.
Àmín.
Ẹ̀já lọ.
Mo ṣá ti wọnú rẹ o.
Àwọn ìyàwó rẹ̀ bá wà lóhùn àdéhùn rẹ̀ sanwó rẹ̀ sẹ́yìn ìyàwó rẹ̀ bá wọn.
Múná àjẹyàn àrùn ṣebẹ̀ àjọbẹ̀ ń bẹ̀. Ìgbà ẹ̀dẹ̀ wọ́n fi fún wa lómú àwọn lùmú lọ́tùn.
Mọ́mí, ẹ̀jọ̀, ẹ bá mi bẹ̀ àwọn òòṣà, ẹ bá mi bẹ̀ wọ́n pé kó fún ìdè fi ẹ̀ sí mi tí kòkó bá ṣe mí ni wọ́n máa bí.
Ó sì di 21 days kó òòṣà tó lè fi ilẹ̀.
20 kí ni? 21 days.
Bẹ́ẹ̀ bá wọlé, òòsùn gbénu títí náà, ẹ sì mọ jíṣẹ́.
Ọdún mélòó ọdún jọ. Kéré. Olóyè kan ti pa mọ̀pọ̀ pé kí n má jẹ baálẹ̀ dédé wọn rè má kú.
Mo ń wò pé àbí kí n fìlú yìí lẹ́nu.
Èmi ò gbà, èmi ò ní gbà rárá.
Adíá fún òsàlà lùtí ó lọ rẹ̀ wọnú àlejò.
Òkú ó sùn.
Òòṣà ló mú ọmọ yín o, òòṣà ló mú ọmọ yín.
Kí ló ṣe ti jẹ́ ti ọmọ ti Kìrìsìtẹ́nì lágboolé onígbàgbọ́ nídìílé onígbàgbọ́?
Ìgbẹ́bọ bẹ́ẹ̀ ni kò mọ fádá. Ọ̀ṣun fún tọ́ o. Kí n lọ sọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe, àwọn oníṣègùn.
Ṣé wọ́n ní kẹ́ mẹ́po wà ní àbí wọ́n ní kẹ́ mẹ́rin?
Ẹni tó ń jalè kì í kọ́ sórí wípé òun fẹ́ jalè.
Tí o bá ṣọkọ tí mo fẹ́ tó jẹ́ reverend ni, wàláì mo sì kì dànù dànù.
Ọlọ́pàá, ọlọ́pàá, òun ni o. Èmi tí mo ti lọ.
Níbo la tún já sí iná? Ibi rẹ̀ dà.
Ẹgbẹ́ ló ṣiṣẹ́ ọjà wọ́n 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 ọ̀gbẹ́ni, jẹ́ kó rí ẹ pé kò mọ̀ nǹkan tó ń ṣe gidi. Tí mi bá rí ọmọ mi, màá bá ẹ fa wàhálà gidi.
Ojúmọ́ ire ló mọ́ mi lónìí o, èmi wúrà ọlá. Ojúmọ́ owó, ojúmọ́ ọrọ̀. Mo wá ń jáde lọ láàárọ̀ yìí o. Àti jíjẹ àti mímu mi ni mò ń bá lọ kí n mọ́ pàdé tí ó jẹ mí o.
Àṣẹ.
Kí n tiẹ̀? Mo ní kí n tiẹ̀ tó ń bá mi ṣàṣẹ.
Ìyá wa, ara ni mí, ẹ sì ń fìyà jẹ mí. Ó ti tó bí ọjọ́ 3 nísìnyí ẹ sì fún mi lóúnjẹ. Mo wá ní kí n ṣàṣẹ torí tẹ bá róúnjẹ jẹ ẹ fẹ́ mi náà.
Kẹ́nu rẹ sàn. Ẹnu rẹ mọ̀ gbọ̀rọ̀ o. Ń dáná ojúkòrò ìpojúkòrò jẹ. Yíra padà.
Ẹ má bínú ìyá wa, láti bí ọjọ́ 3 nísìnyí ẹ fún mi lóúnjẹ jẹ. Kásì tó ṣe dúpẹ́ tí mú mi tí mo mú mi rìn kiri. Ìgbà ayé mi gan ìrìn kiri tó báyìí. Bójú bá ràn ẹ̀ ní mú mi jáde níbi tí ń wẹ̀, níbi tí ń fomi òjò kẹnu, àfinú òrùn ẹni. Ẹ mọ̀ mú mi rìn kiri, àránú mi kígbe ẹ fún mi lóúnjẹ, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pa mí.
Ó padà kú náà ni. Bẹ́ẹ̀ mo wí. Sọ̀rọ̀ tí ọgbẹ́ ọkàn tó dá sí ńlá ni. Ń dáná fẹ́yìí tó wá ṣe yìí, odindi ọ̀sẹ̀ 2 ńlẹ̀ yìí, ò ní fẹnu kó oúnjẹ, ò sì ní fẹnu kan mímu.
Ìyàwó Ejò ìjọba wí ní ìsinmi ètò mọ́ mú mi rìn kiri náà ni.
Bẹ́ẹ̀ mo wí. Dákẹ́ ẹnu rẹ kó yíra padà.
Kí ni nǹkan tí ọmọ ojú ọ̀rọ̀ yá rí tó ń jẹ́pọ̀ sáyà ń ṣe bíbá? Ṣọ́mọ ni wọ́ yìí? Sórí rẹ burú ni? Ọ mọ bí ó wà ní èdè díẹ̀ débi ni.
Táyọ̀lolú, orí rẹ ló burú.
Ká dà fún ọ.
Èmi ni wọ́n bá sọ̀rọ̀ báwọn.
Ọmọ ta ni ọ́?
Èmi ló jẹ́wọ́ lọ́pọ̀ ọ̀kà, ó fẹ́ kú.
Ṣé Mo pé bíbá yìí ti dèwọ̀ fún ọ ni. Bínú bá bí mi, máa ní kí jì rí ẹ dànù. Bínú bá bí mi, máa ní kí àrá sọ pa ẹ́. Bínú bá bí mi, máa ní kó dẹni àná tí wọ́n ní rántí mọ́ nínú ìwé ìtàn.
Táìlólú. Àní kò lè dà tọwọ́ ẹ̀ lẹ̀, ó dà lẹ̀. Àní kò sáré, kò sáré. Táìlólú, kí ló tún fẹ́?
Mo fẹ́ mẹ́wàá. Mo fẹ́ gbèsò yàrá Adékànbí tí bàbá rẹ̀ tó pa àwọn òbí mi.
Ṣọ́ra rẹ gidi gan-an ní kó má bàa rojú pípọ́n mi.
Kò ní dà fún ọ.
Kò sì ní dà fún ọ.
Ẹni tó.
Ọjọ́ yìí.
Ó tẹ̀yìn méjèèjì. Nǹkan amúyín ni. Níwájú mi. Náà lẹ́sẹ̀ à ń pariwo báyìí. Ẹ má dẹnu bí mi jù o. Bínú báyìí bí mi jù. Ẹ má dẹjọ́. Bàbá ẹ̀rá àwọn òrà ni. Ṣé mo ti wá ní ẹ̀ẹ́dẹ́jọ́ ni? Ẹ yíra padà gbé.
Orí mi sọ̀rẹ́, orí mi sọ̀rẹ́ o, ẹ̀ẹ́dá mi sọ̀rẹ́ o, sọ̀rẹ́ o, ẹ̀dá mi sọ̀rẹ́. Olówó bá ti sọ̀rọ̀ láwùjọ o, gbogbo ènìyàn wọ́n á ṣe ẹ̀sà ẹ̀sà fún. Ṣùgbọ́n bí tálákà bá sọ̀rọ̀ láwùjọ o, wọ́n á pé kó gbẹ́nu dákẹ́ nítorí kò sówó. Èdùmàrè yé mo bẹ̀bẹ̀, má jẹ́ ń ṣẹ̀rú ẹgbẹ́. Ẹni wáyé tí ó lówó, ó dàbí ẹni wáyé asán. Iye